Ibi tí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wà ni wọ́n dojúkọ, ni wọ́n sì ń ké Hòsánà, ṣùgbọ́n kò ń sò ni wọ́n ń ké Hòsánà fún, ẹni tó jókòó lórí ẹ̀ ni wọ́n ń ké Hòsánà fún. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ń lò, a ní láti rántí wípé
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A sì wà ní ìwé Lúùkù orí 19 gẹ́gẹ́ bí a ṣe bẹ̀rẹ̀ sí ṣàlàyé ìwé Lúùkù orí 19 nínú ẹ̀kọ́ tó kọjá. Bẹ́ẹ̀ náà ni a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ní òní, a fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa bí Jésù Kristi bó ṣe gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù. Ẹ̀kọ́ wo la lè rí kọ́ ńbẹ̀? Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 35 títí dé ẹsẹ̀ 37 yẹn ní ẹsẹ̀ 35 títí dé ẹsẹ̀ 37, Luke 19 verse 35 to 37. Ó ní wọ́n sì fà á tọ̀ Jésù wá, wọ́n sì tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà, wọ́n sì gbé Jésù ká. Bí ó sì ti ń lọ, wọ́n tẹ́ aṣọ wọn sí ọ̀nà. Bí ó sì ti súnmọ́ etí ibẹ̀ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkè Ólífì, gbogbo ìjọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bẹ̀rẹ̀ sí í yọ̀ àti sí fi ohùn rara yin Ọlọ́run nítorí iṣẹ́ ńlá gbogbo tí wọ́n ti rí. Hallelujah. Níbẹ̀ yẹn, Jésù Kristi ti kọ́kọ́ rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ síbi tí wọ́n ti rí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn pé tí ẹ bá débi tí wọ́n so kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn sí o, tí ẹnikẹ́ni bá béèrè lọ́wọ́ yín wípé ah, kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn, torí wọ́n fẹ́ tú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn kí wọ́n mú wá sọ́dọ̀ Jésù, kí Jésù ò lè gùn wọ Jerúsálẹ́mù, wípé tó bá béèrè lọ́wọ́ yín pé kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn, Jésù sọ fún wọn wípé nǹkan tẹ́ fi dáhùn òun ni wípé Olúwa ní í fi ṣe. Ibẹ̀ yẹn gan-an làlàyé tá a fẹ́ ṣe ló wà lẹ́nu. Olúwa ní í fi ṣe. Nítorí náà, nínú bí Jésù ṣe gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù yẹn, a lè rí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn gẹ́gẹ́ bí ẹni tí Olúwa ní fi ṣe yẹn ni ẹni tí Ọlọ́run ń lò. Ẹni tí Ọlọ́run ń lò. Ẹ jẹ́ á fi kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn sí ipò ẹni tí Ọlọ́run ń lò nínú àlàyé tá a fẹ́ ṣe lónìí. Ẹ jẹ́ kí n wá pàkíyèsí wa sí àwọn nǹkan kan nípa kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ká lè fi wé ẹni tí Ọlọ́run ń lò náà. Ẹ jẹ́ á ka àwọn gbólóhùn bíi mélòó kan láti inú ìwé wa. A sọ pé kì í ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ ló ṣe pàtàkì, ṣùgbọ́n a ó fi kẹ́tẹ́kẹ́tẹ́ yìí ṣàlàyé bí onígbàgbọ́ ṣe ń ṣe iṣẹ́ Ọlọ́run. Ẹ má gbàgbé wípé ohun tí Jésù Kristi sọ fún àwọn tí ó rán lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ náà ni wípé Olúwa ní í fi ṣe. Èyí ni wípé Ọlọ́run yóò lo kẹ́tẹ́kẹ́tẹ́ náà. Gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ń lò, ẹ jẹ́ kí a wo ara wa bí ìgbà pé a wà ní ipò kẹ́tẹ́kẹ́tẹ́ yìí. Mo ṣàlàyé yẹn fún wa. Àwọn ènìyàn, ẹ wá wo nǹkan tí wọ́n ń ṣe fún kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn. Ẹ rí i pé Jésù jókòó lórí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn, ó ń gùn ún lọ. Àwọn ènìyàn ń tẹ́ aṣọ wọn sílẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ń gorí aṣọ wọn, nítorí pé òun ló gbé Jésù, ṣùgbọ́n òun ló ń gorí aṣọ wọn. Kì í ṣe Jésù ló ń gorí aṣọ àwọn èèyàn, kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ló ń gorí aṣọ wọn. Ṣùgbọ́n lóòótọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ló ń gorí aṣọ wọn. Ta ni wọ́n ń bọ̀wọ̀ fún? Torí bí wọ́n ṣe tẹ́ aṣọ yẹn sí ojú ọ̀nà, wọ́n ń bọ̀wọ̀ fún Jésù ni, ọ̀wọ̀ ni fún Jésù, ṣùgbọ́n kẹ́tẹ́kẹ́tẹ́ ló ń gorí aṣọ yẹn. Nítorí náà, ìgbà míì wà tó jẹ́ wípé ẹni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tàbí tó bá jẹ́ onígbàgbọ́ tó ń ṣe Ọlọ́run, a máa ń gbàgbé wípé tí àwọn ènìyàn tí Ọlọ́run bá ń lò wá fún àwọn ènìyàn, kì í ṣe àwa la ní ògo, kì í ṣe àwa la ní ọ̀wọ̀ yẹn. Ẹni tó gùn tó jókòó lórí kẹ́tẹ́kẹ́tẹ́, ẹni tó ń lò wá, òun ló ní ọ̀wọ̀ yẹn. Lóòótọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ ló ń gorí aṣọ, ṣùgbọ́n kòńsó ni ó ní ọ̀wọ̀.
Tí Ọlọ́run bá ń lò wá, ẹ jẹ́ ká rí gẹ́gẹ́ bí àǹfààní tó ṣe pàtàkì. Oore ọ̀fẹ́ ni pọ́lọ́run ń lò yàn. Ọlọ́run ò kì í ṣe dandan kọ́lọ́run ó lò yàn. Ṣé ẹ mọ̀ wípé tí a bá kọ̀ tá a ṣe nǹkan tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́ láti ṣe, ṣé ẹ mọ̀ pé Ọlọ́run lè lo ẹlòmíì? Bẹ́ẹ̀ ni, Ọlọ́run lè lo ẹlòmíì. Ìdí ẹ̀ ni pé ṣé ẹ mọ̀ pé Ọlọ́run tó dá wa, ó lè dá ẹni tí ó dàbí wa, tàbí nǹkan tó fún wa tó jẹ́ wípé à ń lò láti ṣiṣẹ́ rẹ̀, ó lè fẹ́ lómi, ó lè fún ẹlòmíì ní nǹkan tí ó jù yẹn gan lọ. Ẹ jẹ́ á kà síwájú. A sọ pé àwọn ènìyàn ń tẹ́ aṣọ sílẹ̀ nígbà tí Jésù wọ Jerúsálẹ́mù. Gbogbo ọ̀wọ̀ tí wọ́n fi wọ Jésù, gbogbo ọ̀nà tí Jésù fi rìn ní kẹ́tẹ́kẹ́tẹ́ yìí náà rìn. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì fún wa láti mọ̀ ni wípé ǹjẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó ń rin ọ̀nà yìí ni àwọn èèyàn ń fi ògo fún bí àbí Jésù? Jésù ni àwọn èèyàn ń fi ògo fún. Nítorí náà, bó ti wulẹ̀ kí Ọlọ́run máa lò wá tó, ẹ jẹ́ kí a ṣọ́ra láti rí wípé gbogbo ògo ó jẹ́ ti Ọlọ́run pátápátá. Ṣé àyìn pé wọ́n ń ké òsánà sí Jésù? Bí wọ́n ṣe ń ké òsánà sí Jésù, kì í ṣe ibòmíì ni wọ́n ń dojúkọ wípé à kẹ́tẹ́kẹ́tẹ́ ló mọ̀ wá ń bẹ̀ yẹn, já dojúkọ báyìí ká àfẹ́ kó sànà kí kẹ́tẹ́kẹ́tẹ́ má máa rò pé òun náà ké òsánà fún o, ẹ já ké òsánà fún ẹlòmíì. Ara o, ibi tí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wà ni wọ́n dojúkọ, ni wọ́n sì ń ké òsánà, ṣùgbọ́n kò ń sò ni wọ́n ń ké òsánà fún, ẹni tó jókòó lórí ẹ̀ ni wọ́n ń ké òsánà fún. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ń lò, a ní láti rántí wípé báwọn èèyàn ṣe ń bu ọlá fún wa, kì í ṣàwa ni wọ́n ń bu ọlá fún ọ. Ẹni tó fún wa ní nǹkan tá à ń lò ní o, ẹni tó fún wa ní ẹ̀bùn tàbí tó fún wa ní ìpè, òun ni wọ́n ń bu ọlá fún. Lóòótọ́, nǹkan tó tọ́ ni fún ẹni tá à ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún láti bu ọlá. Bíbélì sì sọ fún wa wípé ká bu ọlá fún àwọn tó ń kọ́ wa ní ọ̀rọ̀ Ọlọ́run ní ìlọ́po méjì. Nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní pé count them of worthy of double honour. Count them worthy of double honour. Ìyẹn ni pé ká bu ọlá fún wọn ní ìlọ́po méjì. Ṣùgbọ́n ẹni tá à ń bu ọlá fún, ó gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo ògo kò ń ṣe tòun o. Jésù ló ní ògo. Sẹ́yìn pé kíní ìdùn sọ? Ó dàbí ìgbà pé ẹ ta ni wàá mọ̀ yẹn wípé gbogbo ògo pé Jésù lè ká yìí fún kò ń ṣàwà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ oníwàásù mo ti rí tó yẹ pé wọ́n á sọ jáde wípé in fact, oníwàásù kan mọ́ àti mo mọ̀ tó yẹ pé ó ní ẹ̀mí ìgbéraga lọ títí, torí pé àwọn nǹkan tó máa ń ṣe máa ń fi ìgbéraga hàn. Ṣùgbọ́n tó wá fẹ́ sọ̀rọ̀, á ní pé me, this small boy is the person that God is using. I'm a small boy o. Ṣùgbọ́n nínú àwọn ìhùwàsí rẹ̀ míì, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ìgbéraga. Nítorí náà, ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe nǹkan téèyàn ń fẹnu sọ lásán pé láti sọ pé gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. Nínú àwọn ìhùwàsí wa, ìhà tá a bá kọ sí àwọn nǹkan, ó gbọ́dọ̀ fi hàn wípé kì í ṣe àwa là ń gba èrè iṣẹ́ yẹn bí kò sí Ọlọ́run. Ọlọ́run ni wọ́n ń bọ̀wọ̀ fún, Ọlọ́run ló sì ní gbogbo ògo. Ẹ̀ka tó parí, ẹ jẹ́ á ka àwọn ẹsẹ̀ Bíbélì tí ó gbé èyí lẹ́yìn. Ẹ jẹ́ á lọ sínú ìwé wòlíì Àìsáyà. Ìwé wòlíì Àìsáyà, orí 42, ìyẹn ni orí 42. Ìwé wòlíì Àìsáyà orí 42, á wá ka ẹsẹ̀ ìkẹjọ. Ó ní pé èmi ni Olúwa, èyí li orúkọ mi. Ògo mi li èmi kì yóò fi fún ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni èmi kì yóò fi ìyìn mi fún ère gbígbẹ́. Ó ní pé fún ẹlòmíràn àti fún ère gbígbẹ́. Ó ní pé èmi kì yóò, ìyẹn ni pé bí Ọlọ́run ṣe máa ń ṣe ni Ọlọ́run yìí pín ògo rẹ̀ pẹ̀lú ẹlòmíì. Nítorí náà, ẹni tó bá ń ṣiṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ fira ẹ̀ sípò kẹ́tẹ́kẹ́tẹ́ yìí pé lóòótọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ ń gorí aṣọ táwọn èèyàn ń tẹ̀lé, táwọn èèyàn tẹ́ sílẹ̀. Lóòótọ́ wọ́n ń ju mọ̀rìwò ọ̀pẹ sí ibi tí kẹ́tẹ́kẹ́tẹ́ wà, ṣùgbọ́n kò ń sóun ni, kò ń sóun ló ní, kò ń sóun ló lọ́wọ́ yẹn. Ẹni tó jókòó lórí ẹ̀ ló ní ọ̀wọ̀ yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, Ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.